Kí lọ́dọ̀ rẹ.
Ẹ ṣe wo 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 wo, kí ló ṣe yín náà? Kí ló ṣe yín yùtì náà? Ṣé sọ pé ìlọ́rọ̀ gbọ́ ni? Mo ní mi ò fẹ́ nípò nípò gbọ́ bàbá ńlá yín lórí boundary.
Níbo lórí ilẹ̀ wọn bá kó bàbá bàbá bàríya bátìrì ẹ̀yà lè rí kí gbọ́ kẹ́sùn lè ṣẹlẹ̀.
Àbúrò lè ṣe lè.
Kí ṣẹlẹ̀.
Ṣé ẹ pé ṣe ṣe?
Kí ṣẹlẹ̀.
Kí ṣẹlẹ̀.
Túlẹ̀
Ẹ dúró kí n fẹ́ jẹ yín wẹ̀, kò ní já fún yín. Olóṣì ó yẹ gbé wọn ní mọ́tò. Wọn lórí burúkú ẹ jẹ́ tún rí yín bíbá ẹ̀, ilẹ̀ á ga jù yín lọ, ìyá aláya gbogbo yín. Oya, let's go jàre. Wọ́n á ṣe.